Ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ ṣí, ẹ ṣí ẹ. Ẹ ṣí ẹ kò gbá sí, ẹ ṣí ẹ dànù. Ẹ bá mi pè kó tó olórí burúkú kó bọ́ sí bíbà ẹ, ọmọ yóò fọ, ọmọ yóò ní wárápá. Olórí burúkú ọmọ Adébísí, bọ́ síta ń bí kó wá jẹ oúnjẹ, èpè náà fi máa ń wẹ̀ fún ẹ. Àbó lórí burúkú leléyìí ni. Ṣé ń tó gbé píṣọ ẹ̀ ṣòro bá mo òtè ni? Àbí sísí ta tèmi nìyẹn. Mama síta wà lẹ́gbẹ̀ẹ́ mi bí ó ń sọ̀rọ̀, ó máa kó fún yàrá ìjà ẹ lálẹ́ yìí. Ṣe bó sọ fún ẹ lọ́dọ̀ sọjí ń jọ yẹn ipe kò dúró kó ó máa jẹ́ tán lẹ́nìísẹ̀, kò ní dáa fún ẹ tí sítórì ò bá lòdù. Ẹ ṣí ẹ, ṣí ẹ, jẹ́ kó gbáàsì gbága kó jókòó tó ló máa ń jókòó ti ṣó mi lọ́rùn ni. Àbó lórí burúkú lélẹ̀, ó rò bó jọ̀wọ́ tó lè kúrò nílùú London tó wà ní. Rẹ́ pálí ni màmá fi fò wọlé, Norway ni màmá wà lọ́wọ́lọ́wọ́ náà. Ó wà nù ilé mi, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí báyìí. Ògún ló máa pa yálàjá ẹ̀ dànù. Ṣé wọ́n lè kó jù lójú òbí èṣù ni? Ò ní ṣoríire. Àwọn eléyìí ò rán yan, mo rò bó mọ bó ṣe ń lọ. Àwọn eléyìí mi gan máa ń bẹ́rí fún wọn, mo máa ń ṣèbà ní yálàyà tèmi tún ni wọ́n. Àbí wèrè ni ẹ́? Ẹ́? Ṣé o báwo eléyìí bẹ̀rù ṣá? Ó ní sítórì ń lòdù lọ́wọ́. Mo máa fọ́ o. Mo fọ́ gan o. Tó ní nǹkan tó jẹ́ ká máa lẹ̀, ó yẹ kán ti jáde gan kán wá ṣe ṣó o. Àbò fẹ́ ṣòfò ni, ó kì í wojú ni. Ògún máa pa ẹni oní sítórì ń lòdù. Tí sítórì yẹn ò bá lòdù, yálà já ẹbí sí ó máa ṣòfò ni. Ìyá ẹ̀ olè oníwárápá, Ògún ló máa pa. Èmi mọ̀ pé ó máa bẹ́ bọ́ síta, ṣe bẹ́ẹ̀ wọ́n ni. Wo ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀ pé sítórì ẹ̀ ń lòdù lọ́wọ́ nǹkan tó fà ní Nàìjà. Lọ wọlé tó tún ń gbé níta lò. Àwọn bí sísá tèmi leléyìí. Ó ra fílà kó pa níta lónìí, kò kí ń ṣe pé dẹ̀ ń ṣe. Àbúrò bí Facebook náà ti mọ̀ mí ni. Àwọn ọmọ onímùṣin àjínà, ọmọ onímùṣin ànádòru. Àwọn ọmọ elénìyàn leléyìí yóò máa ṣìyàn gbé o. Tó bá ń gbọ́ ìtìrẹ́ kan, àwọn kan yìí ni. Àwọn eléyìí ló train àwa dàgbà. Tó o bá tí ì rí sójú, ṣáà máa ń gbọ́ tó máa ń kọ, tó máa ń gbọ́ tó máa ń kọrin àmì tí Balógun Babátúndé, àmì tí Balógun jídéjídé, àwèrè ní èwèrè ló jọ o. Àbúrò ẹ, ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀ nìyẹn. Àwọn ilé tèmi bá rí wọn, èmi máa ń fẹsẹ̀ kúnlẹ̀ ní sísítà tèmi ládùúgbò ni wọ́n. Àbólórí burúkú lélẹ̀, àwọn ilé ò kí ń ṣe tó lè fi fọ́tò dẹ́rù ba. Àbí nítorí pé orí tó ní five star ṣọ̀bá yẹn, ó mọ iye ọjọ́ orí ẹ̀ ni. Àgbàlagbà ni wọ́n, èmi gan mi ò tó pè wọ́n lórúkọ. Ìyá ẹ̀ kò ní dáa fún. Àwa wí tó ní story ń lòdù, ó fẹ́ lòdù pa ni. Kò ní yẹ tó bá gbé story jáde. Wọ́n ní wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ náà nìyẹn, confirm ní kó lọ para ẹ̀. Nígbà tó wà lọ kọ́ ti voice wọn kọ́, ṣé ká máa sá lọ ni àbí ká dúró? Wèrè ló jọ o, olórí burúkú ike labí. Irú ẹ̀kẹ́. Ọmọ o ti ṣe tán tó fẹ́ waste dànù. Wo, wọ́n wà ń bíbá, wọ́n fẹ́, wọ́n máa bá ìyá ẹ̀ ní gbólóhùn. Jẹ́ kémi kọ́kọ́ kó fún ìyá alájà ẹ̀ ná. Jẹ́ kémi kọ́kọ́ bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ó yá wèrè ní, ṣé gbogbo èèyàn lówó bó kan lè má gun garagara ni? Àwọn eléyìí kọjá bẹ́ẹ̀. Ní Nàìjíríà tọkọ máa sọ pé, ẹ wo, ó ti kú dànù, ó ti waste ẹ. Mo náwọn eléyìí mi máa ń fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ fún wọn ni.
Ká tó sọ pé wọ́n ọmọ tó jẹ́ nǹkan kan, ká tó sọ pé wọ́n ọmọ nobody. Ó mọ̀ gbà táwọn eléyìí ti wà ní London kan tó wá lọ sí Nàìjà, kan wá lọ padà sí tàló. Ṣó yá wèrè ni? Ṣó kan rò bẹ́ẹ̀ everybody ló kan lè sọ̀rọ̀ sí ni? Ṣèbí bẹ́ẹ̀ náà ló sọ lọ́jọ́ kìíní àná kó wá bẹ jáde fún Kanat. Bí sister tèmi sọ fún ẹ pé ẹ ọmọ dá padà, ọmọ àdúgbò mi lélẹ́yìí. Ìyẹn ló ń ka ẹ lára, ló wá lọ save picture wọn. Ẹ ṣebí já ẹ náà gbé, ṣebí torí tiẹ̀ náà ṣe bí náà ṣe ń bú Kọ́lá, náà ṣe bú Àbíkẹ́, náà ṣe bú everybody. Ìwọ ọmọ òfò tó mọ́re yìí, ìgbà tó sá wá sínú ewé, wọ́n gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀ ni. Mama síta ọmọ ewé confirm ni. Ìgbà tó lórí burúkú ẹ̀ tó fi wọ́n sínú group, wọ́n yọra wọn dànù ni pé ẹ má kọ́ṣẹ́ yí mi, ọlọ́ṣẹ́ kọ́ṣẹ́. Kó tó di pa àwọn yòókù wá forí kan, wọ́n lọ ṣẹgbẹ́ group, wọ́n lọ ṣẹgbẹ́ òṣì. Àwọn gan wà ń bí, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi digbín. Lára àwọn tó ń bá rìn, tó ń tẹjọ́ ń jẹ tẹjọ́ ń mú, ó mọ̀ wọ́n pa, ó mọ̀ wọ́n dànù. Kò nídìí pò ń wá story, jẹ́ kó gbé story fún ẹ láti bẹ̀. Kò nídìí pò ń stress ara ẹ. Ọmọ ewé tó gá láti burúkú ni wọ́n. Ó tún wá ní kó wá jáde fún àbúrò wọn. Àná ò mọ bó ṣe ń lọ sẹ́ẹ̀. Wo àwọn eléyìí tèmi bá rí wọn, mo sọ pé mo máa ń fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀, yálàyà tèmi náà tún jẹ́. Àwọn ilé kan, àwọn náà onítìrí ọ̀fọ̀rọ̀, àwọn ọlọmọ onímùṣin àjínà, ọmọ onímùṣin ànádòru. Wọ́wọ́s wèrè ló jọ. Tó bá máa béèrè àwọn eléyìí ní London, lọ béèrè lọ́wọ́ àwọn èèyàn pàtàkì. Àwọn bọ̀dá Wọlé Amọ́dẹ, Jàmú of London, Àṣà of London, ó lè mọ̀ wọ́n náà. Ọmọjọ́ wo ní ẹjọ́ wo náà gbé ẹ dé láti inú oko? Ta ni wọ́? Kọ́ ló ń fọ̀hún kẹ́ dáńkú bàbá mọ́lẹ̀. Àwọn eléyìí àti dáńkú bàbá mọ́lẹ̀ pàdí ni wọ́n. Ìyẹn ọkọ àǹtí Ìdòwú ni mò ń sọ o. Orí ẹ ti burú. Bọ̀dá láìtàn nǹkan tó bá ń gbọ́ ohùn tí mò ń sọ, ìtàn bá rẹ̀ tí mò ń dárúkọ yìí, wọ́n máa mọ̀ pé yes, ọmọ eléníyàn gangan ni. Àwọn tí bọ̀dá láìtàn làwọn eléyìí. Ìgbà tó ọ̀bọ̀ ń jẹlé inú igbó nìwọ́ wà. Ọ̀n tí ìgbé ẹ kú ònú oko tán ti lọ gbé ẹ wá. Aṣálẹ̀ jẹ́ níwọ̀ yìí. Ìwọ àti ìyá ẹ ò lè. Tún bèrè wọn lọ́wọ́ sátìrà mọ́ ni ariwo kọ́mú kan ń já ẹ sí ni kó lè bá àmọ́ ẹni tó gbé. Ó dàbí èpò mọ̀ wọ́n. Olórí burúkú ọmọ òṣì. Àwọn eléyìí máa ń bá sátìrà mọ́ ni, wọ́n máa ń bá aṣọ ni, wọ́n máa ń bá ṣe shopping ni tó máa send sí sátìrà mọ́ ni. Ó dẹ̀ lè béèrè lọ́wọ́ àǹtí Asábàárí náà, ó gbé píṣọ̀ yẹn kó fi hàn wọ́n. Ìyẹn ọkọ àǹtí Àyíṣà, gbé fún wọn. Kò jẹ́ kán rí píṣọ̀ tó gbé jáde, á sọ fún ẹ pé wà á ti yá ẹ ti fẹ́ rìn lọ. Bí sister tèmi wá kí mi ṣàn ní right láti sọ̀rọ̀ ni pé ẹ yá lóhùn, ẹ fọ́n lórí burúkú gbé pósí lóhùn, ẹ jẹ́ kó mọ bó ṣe ń lọ. Orí ẹ wá burú bí orí eégún tó léwé, ó wá lọ kú ọ̀pọ̀ ohun wọn. Má ṣọ̀pọ̀ wá story, má wù rẹ̀ dára ẹ láàmú. Mú píṣọ̀ yẹn lọ bá Amọ̀dẹ kó béèrè lọ́wọ́ ẹ̀. Béèrè lọ́wọ́ àwọn yẹn gangan ló lè fún ẹ ní correct story. Ọ̀rẹ́ sister Láìtàn lélẹ́yìí o, torí ọ̀rẹ́ ọ̀dọ̀ àǹtí Láìtàn náà dé sí ní London. Gbé lọ síbẹ̀. Mò ń sọ bí tó ti máa rí story gidi, tó máa rí confirm story gbà. Má stress ara ẹ pé story ń lòdù lọ́wọ́. Ìwọ ọmọ yóò fò yìí, ìwọ ọmọ tẹ́nìkan ò bí.
Gbogbo èèyàn lówó bó kàn lè máa ó kàn lè kọjú sí. Àwọn tèmi ń ṣe yes ma fún. Àwọn ti ya wèrè gidi o. Because o ti pọ́ ó ní fine stature. Àwọn eléyìí ń ṣiṣẹ́, ń control owó ni. Ọmọ ewé confam dẹ̀ ni. Àbí nítorí pé ó ní nǹkan tó ń wò pé àwọn eléyìí ò kì í ṣara àwọn táwọn lè máa bá sọ̀rọ̀. Orí ẹ ti burú. Ìgbà tó wá kọ̀tù ohun wọn, ṣé kán máa sá lọ ni? Ṣé kán sá lọ ni àbí kán dúró? Tán bá bú Bísí, ta ni Bísí? Ṣèbí nítorí pé mi ń gbọ́ wọn, mò ń gbọ́ nǹkan tó ń sọ, mò ń repeat ẹ̀ ni. Wọ́n fẹ́ sọ gangan fún ara wọn lánàá ni. Èmi mo sọ fún wọn pé kán má sọ, kán wọlé lọ. Ó wá gbé píṣọ̀ ẹ. Ìgbà tó wá kọ̀ tiẹ̀ papọ̀, ṣé mo sọ fún ẹ pé àwọn kọ́ ni? Àbẹ́mi kọ́? Ó yá wèrè, ọmọ wèrè lójó kọ̀ǹfàmà ni, apá ti wèrè. Ó kí ń wojú ni. Ó ń ṣí èrè pẹ̀lú àwọn gúùpù ẹni. Tàbá wíta ìwé máa ní story ń bọ̀, story, your story is loading. Láago mélòó? Ìyá tó bí ẹ lọ́mọ gangan, ẹ̀mí ìyá lájà ẹ̀ ò gbé ká tó sọ pé wọ́. Ìwọ lórí burúkú tó ní story tó dáa, ìwọ náà fẹ́ sọ story oní story. Ah ah. Ah, ó ga fún ẹ o, ó ga fún ẹ o. Sórí bó ṣe gbé píṣọ̀ yẹn sí, àwọn tó mọ̀ báyìí wọ́n ti gbé lọ bọ́ọ̀kú ẹ̀. Ìyẹn olórí burúkú ọkú ẹ o, wọ́n ti send ẹ̀ lọ fọ́kú ẹ. Wọ́n ti bẹ send ẹ̀ sórí message ọkú ẹ̀ kó wá múra gidi, nítorí ìjà ń bọ̀, ìjà ò tí ì dé. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fa wèrè lọ́yàn. Mo rí pé ó fẹ́ kó èṣù lójú obì. Ṣé wọ́n lè fa wèrè lọ́yàn àbí? Wàá mọ̀ pé wàá tọwọ́ bèṣù lójú fáínà nù ètò ń bá bọ̀ yìí. Kò ní da fún ìyá lájà ẹ. Ìyá mi ṣe fẹ́ fún wèrè lóhùn. Ohùn méjì péré ni kẹ́ fún, kẹ́ sílẹ̀ fún mi. Wèrè dúró, wọ́n fẹ́ bá ẹ sọ̀rọ̀ kọ̀ǹfàmù ni, wọ́n wà ń bíbà yìí o. Kó wá jábọ́. Olórí burúkú, ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ tẹ́lẹ̀ tí mò ń bẹ ṣe tí mi ò fẹ́ kán sọ̀rọ̀, wọ́n fẹ́ sọ̀rọ̀ fún ẹ sìn.
Ẹlẹ́dẹ̀ẹ̀gàn. Ẹlẹ́dẹ̀ẹ̀gàn, mo wà ń bẹ̀ yẹn lánàá tí mo ṣe ń sọ̀rọ̀, mi ì bóun mi rárá rárá pé kó má gbọ́. Irú ẹ kéré nú àwọn tí máa bẹ̀rù, wọ́n ń dẹ́rù bèmí. Òun ni mo ṣe fi akọni sí ọkọ. Torá akọni ni mí. Béèrè tó bá fẹ́ mọ sítórì mi dáadáa, kò ní má máa jẹ́ kí sítórì máa lòdù. Sítórì ọmọ òtè ló máa ń lòdù. Irú àwa sítórì wa ò gbọdọ̀ lòdù. Ń bà má jẹ́ kó lòdù rárá rárá. Lọ béèrè. Àwọn tí kánàtì júwe fún ẹ yẹn, lọ béèrè lọ́wọ́ wọn. Lọ sọ́dọ̀ Wọlé Amọ́dẹ. Bẹ́ẹ̀ ni, tó bá ti sọ fún un, a máa ní, "Ah, ọ̀rẹ́ Láìtàn rèé, Láìtàn ti wà l'Amẹ́ríkà o." A máa sọ fún ẹ. Bàbá Mọ́lẹ̀ dáńkú, ó ti kú. So mi lè ní kó lọ béèrè lọ́wọ́ òkú, ó dẹ̀ lè lọ sísà òkú ẹ̀, kó lọ síbi tó wà. Tó bá dẹ̀ mọ ibi tí Dòwú wà, ìyàwó ẹ̀ tó bímọ fún, ìyàwó tó bímọ fún dáńkú bàbá Mọ́lẹ̀, Ìdòwú, ẹ lọ gbé fún Dòwú, Ìdòwú á ṣàlàyé fún ẹ dáadáa. Àwọn èèyàn dẹ̀ wà ń bẹ̀ yẹn náà rẹpẹtẹ, kán wá láti tàlù, tán mọ píkṣọ̀ yẹn, wọ́n máa sọ fún ẹ pé èṣù ló lọ tọ̀ yìí. Èmi ò sínú ẹni tó lè dẹ́rù bà o. Mo sọ̀rọ̀ ìgbà yẹn kọ́. Mo sọ̀rọ̀ ìgbà yẹn kọ́. Yálà ìyá ẹ̀ ò lè dẹ́rù bà mí. Èmi, àwa wí ò gbé píkṣọ̀. Kí ni kán wá ṣe sí? Ṣé kán máa sá lọ ni? Kò ní yẹ ẹ́. Wò ó lóòrùn olórí burúkú yìí. Ó dàbí ọ̀bọ òdèrè. Lọ play ẹ o, bó ṣe play tìyá Ìbàdàn. Ibi tí mo ti bú kọ́ lábẹ́ ni, tí mo nídìí ló máa ń la. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, lọ play ẹ, lọ play ẹ. Mo send audio ẹ sí ẹ, lọ play gbogbo audio yẹn. Àti ibi tí mo ti bú Àbíkẹ́, bẹ́ẹ̀ ni. Ọmọ ewé ni mí, mo lè bá Àbíkẹ́. Ìgbà yẹn ìjà wà, ìgbà yẹn ń kọ́. Mo sọ sínú audio, lẹ́yìn yẹn ń kọ́. Ṣé kí n máa sá lọ ni? Kò ní yẹ, kò ní yẹ gbogbo tó jáde látara ẹ̀. Àbólórí burúkú lélẹ̀. Nǹkan tó kẹ́ mi lọ́wọ́ kò ló ká mi lọ́wọ́ kò, ọkọ mi ló ká mi lọ́wọ́ kò.
Torí o mọ̀ á níbẹ̀rù ọkọ wa jura wa lọ́kọ́ mi ló ń ká mi lọ́wọ́. Kò tá ni wọ́n tó máa sọ fún mi pé kí n má sọ̀rọ̀, kí n má share picture, ọ̀ kí n má sọ ohun tó bá wá látọkàn mi. Kò ní yẹ, kò ní yẹ àwọn tó bí ẹ sáyé. Gbé jáde ibi tí mo ti bú gbogbo wọn, mo bú wọn, mo bú wọn. Àkóbá bí kẹ́ o, mo bú wọn ṣe sínú audio ẹ. Ìgbà yẹn ń kọ́. Mo tún bú Kọ́láwọlé Adétúnmọ̀ bí wọ́n ló ń fún mi lórúkọ àwọn tí máa bẹ́ẹ̀ bú. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ ṣe sínú audio. Torí pé wá bẹ kánàtì oníkóyè ṣòfò ẹ̀, mo ní àánú ọmọ yìí dẹ̀ ṣe mí, má worry, máa ẹ̀bù ẹ̀. Jẹ́ kí n ṣe audio fún, kí n mú fún. Bọ̀tọ̀ ọmọ ìwé ni mi ńgbà tó dẹ̀ á dì mí sínú group olórí burúkú tó ń ṣe. Mo dẹ̀ yọra mi torí mi ò fira mi gbọ̀pọ̀. Àpé máa wọ ọmọ olóòórùn, ọmọ tó dàbí asúké yìí lọ á dì mí sínú group. Ṣé lè fẹ́ ṣòfò ni? Gbogbo orúkọ bẹ́ẹ̀ náà gbọ́dọ̀ bá lọ́wọ́ èèyàn mi, ìjẹ́ kán bá lọ́wọ́ mi. Kò ní yẹ confirm ọmọ ayé ni mí.
Ọmọ ewé ni yín.
Confirm ọmọ ewé ni mí. Kò ní yẹ, kò ní yẹ gbogbo tó bá jáde látara ẹ̀. Fọ́tò tí mo wá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí WhatsApp, ó wà lọ gbé. Ṣé ìyá Ìbàdàn ló pè mí ni? Ah, máa wọlé iná. Olórí burúkú nìyá tó jáde látara ẹ̀ ni. Ó dẹ̀ ń tọwọ́ bèṣù, ó ń tọwọ́ bèṣù lójú.
Ó ń tọwọ́ bèṣù lójú gidi ni o.
Ṣé ìyá ẹ̀ ò mọ̀ pé wọn kì í dàdí sórí èṣù?
Àwọn dàbí pé kò mọ̀.
Ó fẹ́ máa lọ dàdí sórí èṣù. Ọmọ má tọwọ́ bọ̀ ọ́. Ó mọ̀ pé nǹkan kan lèèyàn máa ṣe tí ò ń ṣẹlẹ̀ òṣè mí mọ̀. Èmi ò sínú àwọn group àwọn tẹ́ ń fa àwọn Kàsálí dẹ̀rù. Dá padà, tó bá ń gbọ́, dá padà, dá padà. Ẹsẹ̀ kúrò lórí ẹ̀. Ah, èmi jẹ́ ìyá Ìbàdàn ni, èmi tó ń ṣe ìyá Ìbàdàn. Ìfún aláyélúwà màláìkà tó bá rí píṣọ̀ yẹn gan á sọ pé, "Ah, àwọn èṣù láàlú lélẹ́yìí. Kí ló dé tó lọ rajà lọ́wọ́ èṣù tó tún béèrè ṣéǹjì?" Gba nǹkan tí mo sọ fún ẹ.
Mo ti sọ fún pé ó fẹ́ tọwọ́ bèṣù lójú ni. Ó fẹ́ tọwọ́ bèṣù lójú gidi ni.
Ah, ọmọ èṣù ò kí ń jáde o, máa fi kọrin bẹ́ẹ̀ dọ̀ká sí. Gbogbo èmi wọ́n ń pajá fún ẹ, mi ò ní pajá fún ẹ. Tọ́ ìyá ẹ̀ gan tó bá wá sẹ́kù, máa jẹ́ kó ṣẹlẹ́yà. Àbọ̀ lórí burúkú lélẹ̀. Kò sẹ́ni tó máa rí píṣọ̀ yẹn máa wò pé, ah, ẹrú ikú, nǹkan tó múlẹ̀ lólẹ̀. Èmi kẹ̀ irú ẹ̀wọ̀n tí ò tó nǹkan kan tó jáde lábẹ́ ẹ̀jẹ̀. Àwọn ọmọ mi tí mò ń kó kiri gan tirẹ̀, àwọn táyé ọlọ́ta.
Àwọn táyé ọlọ́ta.
Wọn ò gbọ́dọ̀ múrú ẹ̀ ń gbòòrò kán má pa ẹ̀ dà.
Ṣe fẹ́ pààyàn ni? Ẹ ṣe máa jẹ táyé ọlọ́ta sírú eléyìí.
Yẹn kò nídìí pé o ṣẹ̀ ń wádìí kiri o. Àwọn lọ béèrè lọ́wọ́ àwọn èèyàn dáadáa. Ẹlẹ́sìn máa ń tó fà, ó ti wà ń bẹ̀ yẹn, ìta ló ń bìbà yìí ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So àwọn Jídé Mágàjì, àbúrò Gàjí bàbá àgbà, ẹ̀ bàbá òbò làwa máa ń pè wọ́n ní Lagos Island, ìyẹn Gàjí àgbà. Gàjí kékeré náà wà ń bẹ̀.
Ẹ má sọ sórí fọ́ọ̀mù òtẹ́, eléyìí ò lè dá mọ̀ jọ.
Kò nídìí kó lọ béèrè lọ́wọ́ àwọn yẹn, orúkọ wọn wà. A ó máa rí Jídé Mọ́gàjì, lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé pàgẹ́ yìí, wọ́n máa sọ fún ẹ. Ìkọ́dẹ̀ wà nù yín tó máa ń fún yín ní information, mo ti gbé sórí fídíò, mo fàgbà lámì wọ̀n. Èmi ò sínú àwọn tó ń lo yàrá kan o. Tẹ gba yàrá méjì, tẹ lọ fi yàrá kan rent, ẹ ní rájé jẹun. Ẹ máa wà àwọn olóòórùn yìí náà.
Ṣé yẹn òye wá kí mi? Ṣé kò gbọ́dọ̀ sọ̀rọ̀ ni? Mi ò tún fẹ́ kí voice wọn jáde, mo tún sọ̀rọ̀ nǹkan tó ń sọ, ó wá lọ kọ́ tiẹ̀, ìyá ẹ̀ ò ní ṣoríire.
Gbogbo yẹn story ni. Èmi tí mò ń sọ̀rọ̀, èmi ò bẹ̀rù ẹ̀. Mo ti sọ̀rọ̀ náà lọ́dọ̀ ẹ̀ ìjọ yẹn, wọn gbogbo èèyàn sọ pé àkánàtì ní kánàtì ní no. Mo ti sọ̀rọ̀ lọ́dọ̀ lọ́wọ́ gbọgbọrọ náà rí tí mò ń sọ fọlọ́wọ́ gbọgbọrọ pé àwọn people ìògùn ló máa pa wọ́n. And àwọn méjèèjì yẹn, wèrè kan nu wọn, ó mọ̀ mí dáadáa, yẹn dọ̀ káàsì olóṣì tó dàbí àdìmẹ́rù yẹn, olórí burúkú, ọ́gílìmù jẹjẹ, olóṣì, olórí àwọn ọ̀bọ ọ̀dọ̀ rẹ̀, wo bó ṣe rí, shapeless, á ṣẹ̀ máa tan fóònù mẹ́rin márùn-ún tira kó tó ṣe ṣó. Olórí
Àgbà ìyá mi.
Pàbó pàbó, ikú ló máa pa àwọn tó jáde látara.
Àmì confirm ni.
Èmi ló fẹ́ máa bá ṣe pé kínní máa fi ohun bá ti yálàyà ẹ jẹ́, máa fi rán ẹ wọgbó.
Kò dá mọ́ ni.
Kò ní jèrè.
Kánàtì ló pè é.
Àwọn tó bí ẹ. Àwọn èèyàn gidi lèmi mọ̀, kò ń ṣàwọn bá bíi ànlá. Tó bá dẹ̀ tún fẹ́ mọ̀, lọ sọ́dọ̀, lọ béèrè lọ́wọ́ àìṣètù, ìyàwó mú ìyàwó ẹ.
Ìyá mi, eléyìí ò lè mọ gbogbo àwọn yẹn.
Ó lè tún lọ béèrè kó mú ibi tó lè mú píkṣọ̀ yẹn lọ, wọ́n wà London bẹ́ẹ̀. Mi ìmọ̀ bóyá Adéṣọpẹ́ yìí wà, ó dẹ̀ pa Adéṣọpẹ́ náà wà Nàìjíríà, wọn àtàsábàárì irú àwọn yẹn bẹ́ẹ̀ yẹn ẹ bọ̀tà àìṣítù yìí wà London, ìyàwó asábàárì kò lọ mú fún. Ìyẹn máa ń wá bí ó mọnú ilé táwa ń gbé, ó mọ̀ pé onílé ọlá ni wá, bẹ́ẹ̀ ni à ń ṣe bá bí àlá, bẹ́ẹ̀ ni ó mọ̀ mí dáadáa. Èmi ò ń ṣolóòrùn, mi ìdẹ̀ ń ṣàwọn tírú ẹ lè dẹ́rù bà gbá o, àfi tí ìyá ẹ bá máa fẹ̀mí ẹ̀ di ògùn ló máa
Ìyá ẹ̀ tiẹ̀ máa fẹ̀mí ẹ̀ di ni.
Látara ẹ̀.
Ó ti ń ṣe tipẹ́ lọ́tẹ̀ yìí, ó fẹ́ tọ́ bèṣù ló, ó tọ́ bèṣù lójú gidi ni.
Bàbá ṣe ni ó wà lọ ń gbé picture ẹ, mo ṣe mo fi picture mi pamọ́ ni, ẹ máa wọ wèrè iṣá.
Ah.
Ìwọ ò rí pé correct picture mi ni.
Ọmọ òtẹ gidi lẹ́yìn yìí. Ah.
Ẹ máa wo olóòórùn yìí lásán, àwọn olóṣì, àwọn ọmọ tó ọ̀rọ̀ ajé jẹun, àwọn olóòórùn ló rò pé òun bá sọ̀rọ̀ ò ní ṣe oríire. Ìwọ ò rí fọ́tò tó gbé yẹn ni wá ń ṣe tó wà lọ́wọ́ mi, kò ń ṣe pé tẹnu lọ fi wọn àwọn tó ń lo góòlù dáadáa. Á ń ṣe ní ẹyọ kan yẹn bẹ̀rẹ̀ láti 12,000, 10,000, bẹ́ẹ̀ ni wò ó dáadáa. Àwọn tó bí ò ní jèrè ẹ má worry, màá tún send picture méjì kan sórí WhatsApp ẹ, nítorí yẹn jẹ́ ìjẹ́ ní o. Fọ́tò tó wà lọ́wọ́ ẹ yẹn 5 years ago ni, bẹ́ẹ̀ ni, kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ẹ̀. Àmọ́ ń sìn máa fún ẹ ní fi picture ṣòye ẹ̀. Mi ò bẹ̀rù ìyá tó bí ẹ lọ́mọ o, dépòdépò wọ̀ ń bo.
Eléyìí olóòórùn yìí.
Kiri àjẹ́ ni mo ti wá onítìrẹ ọ̀fọ̀ ọ̀rọ̀. What are you talking láyé ṣógunró.
Àwọn tó train àwa dàgbà leléyìí.
Wọ́n máa ń dúró sórí ọ́sì ẹ̀, fọwọ́ gbá ìgúnnukó lórí mọ́lẹ̀ ní pé wọ́n ìgúnnukó yìí ò tiẹ̀ ga tó, kò ní jẹ́ kó o máa rìn ibi tí mo dàgbà sí ni. Ṣọ̀pọ̀nà ló máa bí ẹ. Dọ́pẹ́ tó ẹ dúrátì náà dẹ́kun lè sọ fún ẹ lọ́bìnrin lọ́wọ́ dúrátì.
Ta ló ń pè?
Wọ́n bó ṣe wà lórí ibẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má pè, ìyá mi ń para lọ́wọ́, ìyá mi ń para lọ́wọ́.
Àwọn eléyìí ò ṣe, kò ṣe pé wọ́n fi jẹ yèyé ẹlẹ́nu, gbogbo yèyé òsì tẹ̀pọ̀ máa ń kọ káàkiri.
Hello.
Àgùdà ló ti jẹ́ Dọ́pẹ́ Dúrátì.
Mo ń gbọ́ yín.
Kọ́lọ́n bá mi fi lọ́kàn balẹ̀. Lọ mú fún Dọ́pẹ́ Dúrátì, jẹ́ kó rí.
Mo rí, mo rí, mo kàn mọ́mọ́ filẹ̀, mo rí. Mo rí.
Lọ́bìnrin lọ́wọ́ Dọ́pẹ́ tó.
Mo fẹ́ kó máa gbọ́ ni.
Dúrátì, ó súnmọ́ ń bẹ̀.
Ẹ ok.
Tọ́pẹ́ Dúrátì á sọ fún ẹ pé àṣẹ píkṣọ̀ yá ọ.
Ẹ̀mí ló Paulo, ìyá mi, ẹ dúró ná. Ẹ̀mí ló Paulo, mo rí pé lórí burúkú ẹ wà ń bẹ, ẹ̀mí blog ẹ o, mo fẹ́ kó máa gbóhùn tí ìyá mi jù sí ìyá ẹ.
Káwọn eléyìí káàkiri mi ló pa ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin gan máa ń pàtàkì, ta ló mọ̀ ìyá wọn rí? Ẹ jọ, ẹ má máa pàtàkì àwọn olóòórùn.
Ọmọ ọdún ẹ ní bóyá òun náà ló máa wà lábẹ́ ẹ̀, ṣe mọ̀ kó máa ń lo fake káàkiri.
Mo rò pé ń sọ̀rọ̀ àsìlà, èwo lẹ́mi ló Paulo, ẹ máa máa polówó wọn. Kí lè polówó àwọn olóòórùn fún? Ah, ẹ̀yin kan ẹ̀sìn mi, ẹ má máa dárúkọ wọn. Ah, ẹ má máa dárúkọ wọn gan-an, máa dárúkọ àwọn wo, ta ló mọ̀ wọn? Kí náà sì fòye ìgbésí ayé wọn ṣe? Irú ọ̀rọ̀ wo náà ti dárí? Kóhun náà wo gbogbo orúkọ tí mo dá, gbogbo ọ̀rọ̀ tí mo sọ yóò wà record sílẹ̀, kò ń ṣe nǹkan téèyàn máa ṣe tó máa delete. Gbogbo orúkọ tí mo dá yẹn, lọ béèrè. Even Tọ́pẹ́ Dúwátì.
Ọpẹ́ ó wà, ṣèbẹ́ yẹn ló fẹ́ nà wèrè.
Kò ń ṣe pé bóyá kì í ṣe.
Ramọ́tà.
Ramọ́tà.
Ramọ́tà ọmọ alájà.
Ìránṣẹ́ èṣù.
Ìránṣẹ́ èṣù. Àwọn eléyìí ò dáyàn mọ́ àwọn eléyìí.
Duarte tó bá ń sọ pé ẹ yèyé yèyé yèyé, Duarte ò ṣe yèyé tán fẹnu jẹ o. Àgùdà ní àwọn Buhari ọlọ́tọ̀ ló fi jẹ́.
Ṣọlá àwọn tó train èmi leléyìí o.
Àgùdà ló ti jẹ́ yèyé, confam yèyé lágùdà Dọ́pẹ́ Duarte. Ọmọ mi tó gbá sí tó bá ní píṣọ̀ yẹn gan máa sọ fún ìgbà ẹ ti lọ tẹ́ṣù.
Ah, Ramọ́tà ọmọ alájà.
Wo ìyá mi.
Ẹ Ẹ lọ rẹ́sì, ẹ wọlé lọ, ẹ jẹ́ kí n fọ́ọ̀mù àṣẹ lóhùn.
Lọ jókòó kí n lọ rẹ́. Lọ mú fáìtì mi lálẹ́.
Ẹ à, ìyá mi wàá gbà yìí, ìyá mi wàá kí mi.
Tó bá di next week, mo tún wà London, màá pè é.
Kò sí wèrè.
Gbogbo olóòórùn jàpá yìí.
Ìyá mi wá kí mi, wọ́n wá kí mi náwó, wá ń ṣorí burúkú. Ìwọ wéètì, mo ń pàrà lọ́wọ́ jọ, mi ò tí ì lè gbé call. Ṣé o ti gbóhùn tíyá mi fún ẹ? Kò ní da fáwọn tó ní ẹsẹ̀, kò ní da fún ẹ tó ṣẹ̀dá ẹ, ìyálà ìyá ẹ. Mo náwọn tó train àwa leléyìí, àwọn tó train àwa gidi leléyìí. Dorcas, má lọ tọ́ bèṣù lójú o. Hey, má lọ mú tọ́ bèṣù lójú o. Confirm ní apáti wèrè àwa sọ lórí gan o. Mo kàn ní kí n já ẹ sí ni pé ẹgbà tó wá gbé píṣọ̀, ṣé ká dúró ni àbí ká máa sá lọ? Àbó lórí burúkú ní ìṣẹ̀dá ẹ ni. Ṣògbóhùn tí yàrá ìyá fílẹ̀ fún ẹ? Àwọn eléyìí ló train ní kánàtì. Àmì òde àwọ̀ ó lè jojú wa, ó lè jojú ayé àwa, máa jojú yàrá ìyá ẹ. À waste ẹ, kí ló dé? Ìgbà tó bá ń kọ̀ tẹ, kí ló dé tí wò ó mójútó mọ́ra ná? Wà ká pàṣẹ jọ. Mo ní mò ń para lọ́wọ́. Olórí burúkú kan ti tọ́ bèṣù lójú ń bí báyìí nà. Ó ti tọ́ bèṣù lójú. Ìwọ lọ gbé píṣọ̀ ya tèmi. Àwọn tó fẹ́ mi ní voice nìyẹn, àwọn ọ̀gá tèmi nìyẹn.
Orí ìgbà tó sọ pé kó wá jáde fún mi, kí náà sọ fún ẹ? Wọ́n ní ẹ ọmọ tèmi lélẹ́yìí, ìyá ẹ kò ní dáa fún. Tí wò ó, tí story yẹn ò bá load, ògùn ló máa pa ẹ̀ dànù. Èmi jókòó sórí matter ẹ̀ ní. I sit down on your matter, Dorcas. O tí ń ṣe wèrè látijọ́ yìí, o tí tọ́ wèrè. Ó ṣe tọ́ wèrè gangan ni, ó ṣe yẹ fá wèrè lọ́yàn ni. Àwo ọmọ, màá jẹ́ kán bá ẹ kanlẹ̀, màá jẹ́ kí ni, màá jẹ́ kán bá ẹ kanlẹ̀. Ìlú London yẹn gangan náà ti máa bá ẹ wí. Ó dàbí pé ò mọ bó ṣe ń lọ. Ìsìn gangan ló máa mọ bó ṣe ń lọ. Ìsìn gangan ló máa mọ bó ṣe happen. Ìsìn gangan ló máa mọ bó ṣe ṣẹlẹ̀. Àwọn tó train tiwa leléyìí o. Má lọ bẹ́ o, má lọ bẹ́ o, torí a máa waste ẹ dànù. Ìwọ ọmọ òfò yìí, ìwọ játijàti, ìwọ rédèrèdè, gbogbo èèyàn ń sọ̀rọ̀, irú ẹ̀ ń sọ̀rọ̀. Ẹ wò, ẹ jẹ́ kí n tibẹ̀ fọ́mọ òtè, mo kàn jẹ́ kó mọ̀ ni. Èmi ń lọ síbi iṣẹ́ lọ́la, iṣẹ́ lóògùn ìṣẹ́, nítorí ibi tí mo bá fi lẹ̀ sí, ibẹ̀ náà ni màá ti bá. Torí lálẹ́ yìí, ìyá mi gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ mú flight wọn, mo máa sìn wọ́n lọ airport. Mo kàn jẹ́ kó mọ̀ ni pé ọmọ package ẹ̀ dáadáa, wèrè wà ńlẹ̀ bí omi òkun ni. Orí sórí pé ó tún jáde pé ọmọ mi, kí ló dé tó fẹ́ máa tì mí mọ́lé? Ṣó ṣàṣírí sí ẹ lọ́wọ́ ni? Àwáwí tó ní story ń load. Ṣe bẹ́ẹ̀ gbogbo nǹkan tó send sí ẹ ó wà bẹ́ẹ̀, gbé jáde bó ṣe gbé tìyá Àbàdàn síta, gbé jáde, ògùn máa pa ìdànù ni. Olórí burúkú, ọmọ àlè, ìwọ tó yẹ kán ṣoore fún. Ìgbà tó mọ ẹ tó lórí burúkú gbé pósí tó gbọ́ ọmọ ẹ ṣépè, wọ́n yẹn jáde fún ẹnìyàn aláìmoore, ọmọ òfò, ike labí. Torí ẹ̀kọ́ ló ṣe ṣọ́ọ́díò fún ẹni pé kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan tó ń gbọ́ ọmọ ẹ ṣépè. Ọmọ pé wọ́n gangan fúnra ọmọ èpè ni ẹ́. Ṣé nǹkan tó yẹ kó fi sán nìyẹn? Olórí burúkú ara ìlànà ọ̀dẹ̀ bẹ́ẹ̀ wí, ṣé wọ́n ní gbé pósí ni? Ìfún nǹkan tó bá tiẹ̀ bá ẹ wí, kí nìyá láyà ẹ lè ṣe? Ara wo ni Dáúdà ẹ fẹ́ dà ẹ́? Ó ti ń bínú sí ẹ ti pẹ́, ṣòwò náà mọ̀ láti ìgbà tó ti ń búya aláṣàbí náà ti ń sọ fún ẹ pé ṣo fẹ́ tọ́ ọ́ bẹ̀ṣù lójú ni. Ó dẹ̀ mẹ́ṣọ̀ pé ó fẹ́ wò ó, jẹ́ kí n ṣí ẹ lẹ̀. Torí ẹ̀ náà ṣe súnmọ́ sẹ́yìn fún ẹ pé lórí burúkú oníyanjú kó má bà tèmi jẹ́. Ṣó date ìgbà tó ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ last? Ṣú ẹ̀ ṣó mọ̀ pé gbogbo nǹkan ló máa ń keep? Olórí burúkú wá lọ keep picture wọn. Gbogbo message wà lọ́wọ́ wọn, delete ẹ̀ tán wá ìyàn sì fi hàn mí. Ayé ẹ̀ ò ní da. O wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní, o fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di nǹkan bàbàrà. Ó mà ga o. O wá sọ pé story ń load. Ah ah, ìwọ náà ṣàgbọ́ orí bí àmì ṣe jo òun lé orí àwọn tó nífọ̀n tó nèkánná, orúkọ èèyàn bíi márùn tó nẹ́nu pa tó nẹ́nu dákú, òun náà ti fún ẹ yẹn. Kò nídìí pé story ń load ẹ ló jàre ẹ. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, mo fẹ́ sáré ka message kan, ẹ jọ, máa pè yín padà. Ó ní kán lọ tọ́jú ọmọ wọn tó ní kidney problem. Olórí burúkú, ìwọ tó bí abirùn ńkọ́? Ọmọ abirùn tó wà Naija ńkọ́? Olórí burúkú, ìwọ tó lè proud pọ́ mú ẹ lélẹ́yìí ẹ́, kó lè bá àmọ́ pọ́mọ ẹjọ́ lójú ló ṣe jáde fún ẹgbà tó ń gbọ́mọ ẹ ṣépè, kó lè bá àmọ́ ká bí ọmọ gidi lélẹ́yìí, ó mọ yìí ọmọ. Olórí burúkú, ìwọ tó dínà odidi ọmọ. Olórí burúkú, ìwọ tó yẹ pé torí ọmọ náà ṣe dìde fún ẹ, ó wá ní kó lọ tọ́jú ọmọ ẹ̀ tó ní kidney problem, ògún ló máa pa ẹ́ Dorcas. Ọ̀gá nìyá múdàná, ọmọ tọmọ ẹ ní kidney problem, ó sì dúró lórí ẹsẹ̀, ó mọye tó ń san ni, ó dẹ̀ sì ń fò kiri, ó dẹ̀ jẹun tó gara síbẹ̀, ó mọye tó ti ná ni.
Ọmọ yẹn tó ń san lóṣooṣù ni kò ní í yẹ ìyáláyà ẹ. Òfò ni ìyáláyà Adébísí ò lè máa ṣe. Olórí burúkú, ṣe bóun fúnra rẹ̀ ló sọ fún ẹ? Òun ló sọ fún ẹ nàbí wọ́n ló mọ̀? Ó sì play fún mi nǹkan tó fi send ẹ̀ sí ẹ, ìwọ ọmọ òfò yìí. Ṣé bó ló send ẹ̀ fún ẹ fúnra rẹ̀? Kò ní yẹ ìyá láyẹ, olórí burúkú, ya abirùn. Ìwọ tó dìnnà odidi ọmọ aláìní tìjú torí pé ó bí arọ olòṣì. Wọn ti ní èèyàn tí ní ò bá dá ọmọ inú ẹ̀ náà lè dá ògún ló máa fẹ́ jẹ́ ìwẹ̀ Dọ̀kásì. Olórí burúkú. Ó rí bọ́mọ yẹn ṣe fine ní, black and beautiful. Ọmọ tó yẹ pé graduate ni, orí tó kẹ́mi wàá gbà yìí. Wo, ó ti wà ókè, ó ti wà pa, ó ti gara. Ìwọ ni kò lọ tẹ́kì ọmọ ẹ tó àbádọ́ sí Nàìjà. Ìwọ ló lè náwó lórí ọmọ. Olórí burúkú, ìyá abirùn, ìyá arọ kéṣe. Wo, jẹ́ kí n tibẹ̀ fún ẹ, mo ṣe ń padà bọ̀, jẹ́ kí n gbé wọn lọ. Ó ṣáà sọ fún wọn pọ́ ọmọ wọn tó ti kú. Má worry, mò ń padà bọ̀ wá báyìí. Jẹ́ kí n gbé wọn lọ airport kán má mú ìtì flight wọn torí olórí burúkú ẹ̀. Mò ń bọ̀ wá rí. Mo sọ pé o ti tọwọ́ bọ wèrè lójú, o ti méṣù jẹ́, o ti móbì jẹ́ ń di èṣù, ó ní dúró wò tán. Àwọn ìyá tèmi leléyìí tó bá ń gbọ́, àwọn tó train èmi dàgbà leléyìí. Irú wọ ìtàwọn táyé ọlọ́ta bá mú wọn máa pa ìdànù ni. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ṣí yín lẹ̀, mo fẹ́ sáré gbé, fẹ́ sáré lọ kọ́ má miss flight, wọ́n ń padà lẹ́nu. Ẹ ṣé gan ni. Dọ́kàsì, ìjà ń bọ̀, ìjà ò tí ì dé. Ìjà ń bọ̀, ìjà ò tí ì dé. Ready for canat. Ṣé kí ni? Dúró fún mi, wàá gbà kékeré, wàá mọ̀ pé kékeré kọ́ ni kéèrà mọ́. Gbogbo àwọn tó sì ń bẹ ṣe yẹn, mo ń sọ fún ẹ pé ó dìgbà tó bá tọ́ bèṣù lójú gangan kó tó mọ̀ pé wèrè wà ńlẹ̀ bí omi òkun. Ẹ ṣe, ẹ gbà yìí, kó gbogbo story síta o.